A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Lánàá ni Ààrẹ Bọ́lá Tinubu yan Dókítà Ọláyẹmí Cardoso gẹ́gẹ́ bí gómìnà tuntun fún Ilé-ìfowópamọ́ Àgbà Central Bank of Nigeria (CBN), tí ó fi rọ́pò Fọláṣọdún Ṣónúbí tí ó ti ń ṣe adelé láti ìgbà tí ààrẹ ti jáwèé gbélé ẹ̀ fún Gómìnà Godwin Emefiele. Olùbádámọ̀ràn pàtàkì fún ààrẹ Ajuri Ngelale tí ó sọ eléyìí di mímọ̀ sọ wípé bákan náà ni ààrẹ tọ́ka àwọn mẹ́rin sí ipò igbákejì gómìnà fún CBN fún sáà ọlọ́dún 5 bí wọ́n ṣe ń retí ìbuwọ́lù láti ilé ìgbìmọ̀. Orúkọ àwọn wọ̀nyí ni Ìyáàfin Emem Usoro, Ọ̀gbẹ́ni Mohammed Dattijo, Ọ̀gbẹ́ni Philip Ekeazor àti Dókítà Bala Bello. Àtẹ̀jáde náà tẹ̀síwájú wípé bí ó ṣe ń lọ pẹ̀lú èròńgbà ààrẹ, àwọn wọ̀nyí ni wọ́n ń retí láti fìdí múlẹ̀ ṣinṣin pàtàkì ìlànà òfin ní CBN tí yóò jẹ́ kí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn olùdásílẹ̀ ilé-iṣẹ́ ní ilẹ̀ òkèèrè ní ìgbẹ́kẹ̀lé lórí ìdàgbàsókè àti àṣeyọrí fún gbogbo ènìyàn. Ọjọ́ 9 oṣù kẹfà ni wọ́n ní kí Godwin Emefiele lọ rọ́ọ̀kùn nílé. Àfihàn tí ó wá láti ọ̀dọ̀ adarí ìròyìn fún ilé-iṣẹ́ Akọ̀wé fún Ìjọba Àpapọ̀ Willie Bassey bí wọ́n ti ṣàlàyé wípé ó ní í ṣe pẹ̀lú ìwádìí lórí iṣẹ́ẹ rẹ̀ ní ọ́fíìsì àti èròńgbà àti ṣe àfọ̀mọ́ ẹ̀ka ọ̀rọ̀ owó lórílẹ̀-èdè, bí wọ́n ti pàṣẹ kí Emefiele yọ̀ǹda gbogbo iṣẹ́ẹ rẹ̀ fún igbákejì títí wọ́n ó fi parí ìwádìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Bí kò bá sí àyípadà, Adájọ́ Àgbà fún Ẹ̀ka Ìdájọ́ Orílẹ̀-èdè Nàìjíríà, Adájọ́ Olúkáyọ̀dé Ariwoola yóò ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ Ilé-ẹjọ́ tó ga jù lọ Supreme Court tí yóò gbọ́ ẹjọ́ kòtẹ́milọ́rùn láti ìdájọ́ ilé-ẹjọ́ Tribunal tó ń gbọ́ awuyewuye lórí ìdìbò ààrẹ títí Ọjọ́rú tí ó ń bọ̀. Ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún yìí ni ìdájọ́ oní wákàtí 12 wáyé lórí awuyewuye tí ó ṣẹ́ yọ nínú ìdìbò ààrẹ ọjọ́ 25 oṣù kejì ọdún 2023 tí ó tako ìdìbò Ààrẹ Bọ́lá Tinubu láti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Olùdíje du ipò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Atiku Abubakar àti Labour Party Peter Obi ni wọ́n jọ kẹ̀yìn sí ìdájọ́ ilé-ẹjọ́ Tribunal bí wọ́n ṣe jẹ́jẹ̀ẹ́ láti kàn sí ilé-ẹjọ́ tó ga jù lọ. Gẹ́gẹ́ bí ìlànà òfin, wọ́n ní àǹfààní láti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn sí ilé-ẹjọ́ tó ga jù lọ lẹ́yìn ọjọ́ 14 tí ìdájọ́ wáyé. Ọjọ́ 14 yìí yóò tẹnubẹ́po ní Ọjọ́rú tí ó ń bọ̀. Bẹ́ẹ̀ ni àwọn agbẹjọ́rò wọn ń sa gbogbo agbára láti bá gbèdéke ọjọ́ 14 yìí. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé adájọ́ àgbà yóò gbé ìgbìmọ̀ kalẹ̀ tí yóò gbọ́ ẹjọ́ yìí títí Ọjọ́rú tí gbèdéke yìí yóò fi wá sí ìparí, ṣùgbọ́n ẹnikẹ́ni kò tíì mọ orúkọ àwọn ìgbìmọ̀ adájọ́ tí yóò gbé ìdájọ́ ọ̀hún kalẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Mímu egbòogi olóró láì wo ràbàràbà tí yóò dá sílẹ̀ fágọ̀ọ́ ara jẹ́ èyí tí ó wọ́pọ̀ láàárín àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè. Ìdí nìyí tí àwọn akọ̀ròyìn ṣe jáde lọ láti ṣe ìwádìí lẹ́nu àwọn tí wọ́n ń mu àwọn egbòogi wọ̀nyí, ìjàm̀bá tí ó ń fà àti bí wọ́n ṣe lè dẹ́kun rẹ̀. Nínú ọjà Tẹ́júoṣó ní Yábà, ìpínlẹ̀ Èkó ni akọ̀ròyìn ti ṣe alábàápàdé ọ̀dọ́kùnrin kan tí wọn kò fẹ́ dárúkọ rẹ̀. Wọ́n ní á máa mu egbòogi Colorado tí àdàpè rẹ̀ ń jẹ́ Colos. Bí ó bá ti ń fà á, á máa fa àpọ̀jù eruku yìí símú ju èyí tí ó kọjá agbára rẹ̀. Èyí ló mú un sọ iyè rẹ̀ nù lójú ẹsẹ̀. Ọ̀rẹ́ẹ rẹ̀ kan tí ó pe orúkọ ara rẹ̀ ní Diego sọ fún akọ̀ròyìn wípé ipa àpọ̀jù Colorado ni ó sọ ọ́ di ẹni tí ó ń ṣalẹ̀ kiri inú ọjà àti ẹ̀gbẹ́ ojúu pópó. Ọ̀rẹ́ yìí ṣàlàyé wípé ó ní báàgì ńlá àpamẹ́gbẹ̀ẹ́ tó fi ń ṣalẹ̀ sí bí ó tilẹ̀ jẹ́ wípé aṣọ ló ń tà kí ìjàm̀bá yìí tó dé bá a. Kò sì rí ẹní ràn án lọ́wọ́ fún àyípadà ìgbé ayé nítorí àwọn ẹbíi rẹ̀ pàápàá kò yọjú sí i títí di àsìkò ìkóròyìn yìí jọ. Kòlóòsì jẹ́ ọ̀kan lára egbòogi olóró tó ń bayé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó ń mu ún jẹ́ lórílẹ̀-èdè. Lára àwọn egbòogi mìíràn tí ó ti gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́yí wọ orílẹ̀-èdè la ti rí Canadian Loud, Black Mamba, Green Snake, Arizona (AZ), Molly àti Skunk. Mímu àwọn egbòogi wọ̀nyí wọ́pọ̀ láàárín ọjà, ibùdókọ̀, ibi ìgbafẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn mìíràn a sì máa mu ún níta gbangba láì fòyà bóyá agbófinró yóò mú wọn. Àwọn akọ̀ròyìn dọ́gbọ́n wọ́rọ̀ lẹ́nu àwọn ọ̀dọ́ tí ó ń mu àwọn nǹkan wọ̀nyí láti mọ ìdí tí wọ́n fi ń mu ún láì mọ̀ wípé ìdáhùn wọn yóò jáde fáráyé rí. Oríṣiríṣi ìdí àti ìdáhùn ni àwọn ọ̀dọ́ yìí sọ kalẹ̀. Ẹnìkan nínúu wọn sọ wípé òun kàn máa ń mu ún láti fi gbádùn ara òun kí òun sì gbàgbé gbogbo ìrònú nítorí òun ò lè wá kú. Ẹnì kejì tí ó jẹ́ onímọ̀ iná mọ̀nàmọ́ná (electrician) sọ wípé bí òun bá ti mu ún òun á wà dáadáa yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ó ní ó máa ń jẹ́ kí òun ṣiṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí láì rẹ̀ ẹ́, bẹ́ẹ̀ ni ebi kò ní pa á, ìdí nìyí tí òun fi ń mu ún déédéé tí kò sì ní ipa kankan lára. Elégbòogi olóró mìíràn sọ wípé bí òun kò bá mu ún òun kì í lè sùn dáadáa. Ẹlòmíràn ní kòlóòsì á máa mú òun jẹun dáadáa, bí òun kò bá mu kòlóòsì ebi kì í pa òun rárá. Ẹnìkan tiẹ̀ sọ wípé á máa mú un ṣe ìgbọ̀nsẹ̀ dáadáa. Nígbà tí wọ́n béèrè bí wọ́n ṣe ń rí i rà, ọ̀pọ̀lọpọ̀ọ wọn dáhùn wípé wọ́n máa ń kiri rẹ̀ ni, wọ́n sì ti dá wọn mọ̀, wọ́n jẹ́ ọlọ́jà tí ò gbọdọ̀ polówó, ènìyàn kò lè rí i rà ní ṣọ́ọ̀bù, àwọn wọ̀nyí ti dá oníbàárà wọn mọ̀, wọn kì í tà á fún ẹni tí wọn kò bá mọ̀ nítorí àwọn òṣìṣẹ́ alámòójútó egbòogi olóró National Drug Law Enforcement Agency (NDLEA) ń lépa wọn. Fún ìdí èyí, ẹni tí ó bá dá wọn lójú nìkan ni wọ́n máa ń tà á fún. Ẹnìkan nínú àwọn wọ̀nyí tiẹ̀ sọ fún akọ̀ròyìn wípé ṣé kí òun lọ bá a rà á wá bí ó bá fẹ́. Nígbà tí akọ̀ròyìn kàn sí àjọ NDLEA láti mọ̀ bóyá wọ́n mọ bí àwọn ọ̀dọ́ ṣe ń mu egbòogi yìí tó, agbẹnusọ fún àjọ NDLEA, Fẹ́mi Babáfẹ́mi fìdí ẹ̀ múlẹ̀ wípé kì í ṣe wípé àwọn mọ̀ nìkan, àwọn ń gbé gbogbo ìgbésẹ̀ láti ṣe ìtanijí fún ará ìlú lórí àṣìlò egbòogi olóró. Bákan náà ni wọ́n ń gbé ìgbésẹ̀ ní gbogbo ẹ̀ka wọn láti fi ọwọ́ọ ṣìkún òfin mú ẹnikẹ́ni tí wọ́n bá bá irúfẹ́ egbòogi bẹ́ẹ̀ ní ọwọ́ọ rẹ̀ tí ó ń tà á tàbí mu ún. Babáfẹ́mi ní èèyàn tí iye wọn lé ní 32,922 ni àwọn ti fi ọwọ́ọ ṣìkún òfin mú lórí ọ̀rọ̀ egbòogi olóró. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu yóò gbéra lọ́la fún ìrìnàjò láti kópa nínú ìpàdé ìgbìmọ̀ United Nations tí yóò wáyé ní New York, orílẹ̀-èdè United States. Olùbádámọ̀ràn pàtàkì sí Ààrẹ Ajuri Ngelale ni ó fìdí ẹ̀ múlẹ̀ wípé yàtọ̀ sí ìpàdé United Nations, Ààrẹ yóò ní ìpàdé pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ káàkiri àgbáyé. Ó ní lẹ́yìn àṣeyọrí ìpàdé G20 tí ó wáyé ní ìlú New Delhi, orílẹ̀-èdè India, àti òbítíbitì owó tí àwọn olùdásílẹ̀ ilé-iṣẹ́ ti pinnu láti kó sílẹ̀ fún ìdásílẹ̀ àti ìdàgbàsókè ọrọ̀-ajé láàárín ọjọ́ péréte, Ààrẹ yóò tẹ̀síwájú nínú èròńgbàa rẹ̀ lórí ìdàgbàsókè ọrọ̀-ajé tí yóò ṣe òǹfà ìdásílẹ̀ ilé-iṣẹ́ láti ilẹ̀ òkèèrè. Fún ìdí èyí ni Ààrẹ yóò tún ní ìpàdé pẹ̀lú àwọn olóyè ńlá nínú okoòwò lẹ́lẹ́kajẹ̀ka. Ngelale tẹ̀síwájú wípé Ààrẹ yóò ní ìpàdé pẹ̀lú ààrẹ ilé-iṣẹ́ Microsoft lágbàáyé, Brad Smith, lórí bí ìmọ̀-ẹ̀rọ ṣe lè gbilẹ̀ síi lórílẹ̀-èdè tí yóò mú ìmọ̀-ẹ̀rọ lórí ọrọ̀-ajé wúlò fún àwọn olókoòwò kéékèèké náà pẹ̀lú, tí yóò mú ọrọ̀-ajé wọn túbọ̀ rúgẹ́gẹ́ sí i. Ó ní bákan náà, Ààrẹ yóò ní ìpàdé pẹ̀lú Sir Nick Clegg, tí í ṣe ààrẹ ilé-iṣẹ́ Global Affairs for Meta Technologies. Ajuri fìdí ẹ̀ múlẹ̀ wípé Ààrẹ yóò ní ìpàdé pẹ̀lú aláṣẹ àgbáyé fún ilé-iṣẹ́ ExxonMobil Oil and Gas Company. Ó ní ìpàdé yìí yóò túbọ̀ fìdí múlẹ̀ ṣinṣin lórí okoòwò ọ́ìlì àti gáàsì, pàápàá jùlọ gáàsì. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ẹnu ya àwọn èrò ìwòran lánàá ní ìlú Ìsẹ́yìn, ìpínlẹ̀ Ọ̀yọ́ bí Ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe pàṣẹ fún àwọn ọba aládé kí wọ́n dìde kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé.
Ọbásanjọ́ tí í ṣe àlejò pàtàkì gómìnà ni ó wá sí Ìsẹ́yìn fún ṣíṣí ọgbà iléèwé gíga College of Agricultural Sciences and Renewable Natural Resources ti Ládòkè Akíntọ́lá University of Technology, Ìsẹ́yìn. Ìyàlẹ́nu ni ó jẹ́ bí Ọbásanjọ́ ṣe fọhùn pàṣẹ bí ológun tí ó jẹ́, bí ó ti fi ẹ̀hónúu rẹ̀ hàn sí ìwà àfojúdi àwọn ọba sí ọ́fíìsì gómìnà bí wọ́n ṣe jókòó nígbà tí wọ́n ń ṣe àfihàn òun àti Mákindé. Ó sọ pẹ̀lú ìyàlẹ́nu àwọn ọba wọ̀nyí wípé àṣà Yorùbá ní ìbọ̀wọ̀ fún ọjọ́ orí àti ipò. Ó ní ipò ààrẹ tàbí gómìnà ju ti ọba aládé lọ níbi ìpéjọpọ̀. Bí ó tilẹ̀ jẹ́ wípé Mákindé kéré lọ́jọ́ orí, ipò ńlá ni ó dì mú tí ó sì ju ipò ọba aládé lọ, fún ìdí èyí wọ́n gbọdọ̀ fún un ní ọ̀wọ̀ọ tirẹ̀. Lẹ́yìn èyí ni ó pàṣẹ kí gbogbo àwọn ọba aládé tí ó wà lórí ìjókòó dìde kí ó tó wá sọ fún wọn kí wọ́n jókòó padà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Azeez Fáṣọlá tí gbogbo ènìyàn mọ̀ sí Naira Marley ti sọ wípé ikú olórin Mohbad ti fa ìpòrúru ọkàn nítorí àjọṣepọ̀ọ wọn kọjá ti ọmọ lẹ́yìn lásán, ó ti di ti ẹbí àti ọ̀rẹ́. Ọjọ́ Ìṣẹ́gun tí ó kọjá ní Mohbad di olóògbé tí wọ́n sì sin ín ní ọjọ́ kejì láì sọ ohun tí ó ṣe okùnfà ikúu rẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn méjèèjì pínyà ní ọdún tí ó kọjá, èyí kò dí Naira Marley lọ́wọ́ láti máa ṣe ìdáròo rẹ̀. Nínú àtẹ̀jáde orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ní Marley ti ṣe àpèjúwe Mohbad gẹ́gẹ́ bí olórin àrà ọ̀tọ̀ tí ó lọ́wọ́ sí ìpilẹ̀ṣẹ̀ iléeṣẹ́ orin Marlian, Marlian Music. Ó ní pẹ̀lú wípé àwọn pínyà, iléeṣẹ́ Marlian kò ro ibi sí i, bí ó ti pe àwọn aláṣẹ kí wọ́n ṣe ìwádìí ikúu rẹ̀ kí wọ́n sì tànmọ́lẹ̀ sí ohun tí ó ṣókùnkùn pẹ̀lú ikúu rẹ̀. Mohbad tí orúkọ ìsàmì rẹ̀ jẹ́ Promise Ọládìméjì Alọ́ba ni ó fi ọ̀rẹ́bìnrin àti ọmọkùnrin tí ọjọ́ oríi rẹ̀ kò ì tó ọdún kan sílẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Abubakar Bala ni a gbọ́ wípé ó ti fi ipòo rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ẹgbẹ́ Nigeria Premier Football League Club (NPFL) Lobi Stars. Wọ́n ní ó kọ̀wé fi ipò sílẹ̀ lẹ́yìn èdè-àìyedè tí ó wáyé láàárín òun àti igbákejì alága ẹgbẹ́ Dominic Lofa. Bala ni ó gba ipò yìí ní oṣù kẹjọ lẹ́yìn tí Mohammed Babaganaru parí iṣẹ́ pẹ̀lú Lobi Stars. Niger Niger Tornadoes ní Bala ti ṣiṣẹ́ kẹ́yìn kí ó tó darapọ̀ mọ́ Lobi Stars. Lobi Stars ni wọ́n ń retí kí ó yan akọ́nimọ̀ọ́gbá mìíràn kí wọ́n tó bẹ̀rẹ̀ NPFL fún sáà 2023-2024, ṣùgbọ́n àwọn ìgbìmọ̀ NPFL kò tíì ṣe ìkéde ọjọ́ tí sáà tuntun yóò bẹ̀rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.